Ní ìgbàṣọ lára ewúrẹ́, ikú ní ìgbàṣọ lára àgùntàn. Ikú ò ní pa wá tọmọtọmọ lóṣù yìí, ẹ ṣàmì. Bá a bá lóko àdé, bá a bá lọjà á bọ̀. Àyúnlọ àyúnbọ̀ báyìí lọ́wọ́ yẹnu. Ire a máa bá wa gbé, ayọ̀ a máa bá wa gbé. Àlàáfíà òun àìkú baálé ọ̀rọ̀ lóṣù yìí, tọmọtọmọ, tẹbítẹbí, taratara. Ire la mọ̀ rí o, a ò ní rí bí. Rárá, pápá ńlá bẹ́tù, ibi gìjàgìjà ńlá bẹ́kùn, ibi gìlọ̀gìlọ̀ báyìí là bá koko, ìta gbangba là béwé ajílé kege, ibi kó lè báyìí là bọ́mọkùnrin o. A ò ní ṣòfò, kò ní rẹ̀ wá tọmọtọmọ. Ire, ire, ire àkàṣà ire. Òjòjò ní ṣògùn kó mọ́ lè rọrin, òjòjò ní ṣòwò kó mọ́ lè nájà nádalẹ̀. Ire.